بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإلى مدين أخاهم شعيبا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره قد جاءتكم بينة من ربكم فأوفوا الكيل والميزان ولا تبخسوا الناس أشياءهم ولا تفسدوا في الأرض بعد إصلاحها ذلكم خير لكم إن كنتم مؤمنين.
Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run ní wa ila Madiyana akhahum Shu'aiba. Bẹ́ẹ̀ náà ni a rán òjíṣẹ́ wa Ànábì Shu'aib sí àwọn ará ilẹ̀ Madian. Madianu tutlaqu ala al-qabila wa ala al-Madina. Ìran Madiana, ìyẹn àwọn kọ̀bílà Madiana, ìlú tí wọ́n sì wà náà bákan náà, a máa pe ìlú yẹn náà ní ìlú Madian. Ìlú ní biqurbi Ma'an min tariqil Hijaz, torí pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala inú Suratul Qasas, Ọlọ́run ní walamma warada ma'a Madiyana wajada alayhi ummatan minan nasi yaskun. Nígbà tó lọ́n fún wa ní ìró nípa Ànábì Musa alayhi salatu wassalam, bó ṣe kú ní ilẹ̀ Masar, ibi tó gbà lọ, Ọlọ́run ní àwọn ará ilẹ̀ Madiyana yìí, gẹ́lẹ́bálà yóò tún sí wá níwájú, àwọn ní ashabul aika. Ọlọ́run ní aránṣẹ́ sí àwọn ará ilẹ̀ Madian akhahum Shu'aiban, ọmọ àyá wọn Shu'aib, ìyẹn ni pé ẹni tó jẹ́ ìran wọn láàrin wọn iná lọ́lọ́run Ọba subhanahu wa ta'ala òun ló ti gbé dìde. Qala, Ànábì Shu'aib ọ̀ràn àwọn ìjọ rẹ̀ létí, ó ń ṣe wáàsí fún wa, ó ní ya qaumi, ẹ̀yin ìjọ mi, ibudullaha, ẹ jọ́sìn fún Ọlọ́run Ọba, ma lakum min ilahin ghayruhu, kò sí olùjọ́sìn fún lódodo kan fún yín yàtọ̀ sí Ọlọ́run Ọba yìí o. Qad ja'atkum bayyinatun min rabbikum, dájúdájú àwọn àwíjàre ọ̀rọ̀ kan, àwọn àdí ọ̀rọ̀ kan, àwọn pàtàkì tí ń jẹ́ òdodo ó ti dé wá bá yín láti ọ̀dọ̀ Ọlọ́run Ọba yín. Ay qad aqama Allahu al-hujaj wal bayyinat ala sidqi ma jitukum bihi. Ọlọ́run Ọba àlékè ọlá ó ti fi tí ń jẹ́ hujja, àwọn ẹ̀rí ọ̀rọ̀ èyí tó péye, èyí tó rinlẹ̀, àti àwọn àlàyé àgbọ́yé èyí tó yé ni yékéyéké lórí ìjódodo tí mo mú wá fún yín látọ̀dọ̀ Ọlọ́run Ọba yín. Thumma wa'azahum fi mu'amalatihim an-nas. Àwọn ará ilẹ̀ Mádíyánà yìí, ìyẹn àwọn àjọ Ànábì Shu'aib alayhi salatu wassalam, irú ìbàjẹ́ táwọn ń ṣe nínú lónìí òun ni mímáa dín òṣùwọ̀n kù. Àwọn tí a ń wọ̀n Wọ́n dín kù, wọ́n tún dún kòókòó mọ́ gbogbo àwọn tí wọ́n gbà fọ́lọ́run ọba. Wọ́n tún ń dáná, wọ́n ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí ó gbòǹgbò inú tí wọ́n ń ṣe láàárín ìlú. Ìbàjẹ́ yẹn ọfọ́n kórí ilẹ̀ lọ́lọ́run fi rán Ànábì Ṣuaib. Ànábì Ṣuaib ó wá ń ṣe wáàsí fún wa nípa àwọn bí a ń ṣe ń lò pẹ̀lú àwọn èèyàn, bí an yuful mikyala wal mizan, wípé àwọn òṣùwọ̀n, àwọn dẹ́ngẹ̀, àwọn oríṣiríṣi nǹkan tẹ́ ń fọ̀pá wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí wọ́n ó pé òṣùwọ̀n yìí o. Wala yabkhasu nasa ashya'ahum, kí wọ́n má sì máa dín àwọn òṣùwọ̀n kù fáwọn èèyàn. Gbogbo tí wọ́n bá wọ̀n, ìjẹ́po ni nǹkan tí wọ́n wọ̀nyí, olómi ni, ìyẹ̀fun ni, àbí tẹ́ lórí ìta ń fọ̀pá wọn, kódà tẹ́ lórí ilẹ̀, gbogbo tó bá jẹ́ pé wọ́n wọ̀n ni, ẹ pé fáwọn èèyàn. Àìlà yakunu nasa fi amwalihim, ẹ má ṣe jàmbá àwọn èèyàn lórí dúkìá wọn. Wa yakhuzuha ala wajhi bakhas, kẹ́ ẹ máa gba dúkìá àwọn èèyàn lọ́nà máa dín àwọn òṣùwọ̀n kù. Wa huwa naqsul mikyal wal mizan khufyatan wa tadlisan. Summa qala ta'ala ikhbaran an Shu'aib alladhi yuqalu lahu. Ànábì Shu'aib ó ní fa'awful kayla wal mizan wala tabkhasu nasa ashya'ahum. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, wala tufsidu fil ardi ba'da islahiha. Ẹ má ṣe bàjẹ́ lórílẹ̀ lẹ́yìn ìgbà tí a ti túnlẹ̀ yìí ṣe o. Dhalikum khairun lakum, eléyìí ní fi lóore fún yín, in kuntum mu'minin, tẹ́ ẹ bá jẹ́ onígbàgbọ́ òdodo. Ọlọ́run bá wá fún wa nírò nípa Ànábì Shu'aib, Khatibul Anbiya. Ànábì Shu'aib ní à ń pè ní Khatibul Anbiya. Ìyẹn ni wípé Ọlọ́run ọba jogún fasaha fún, li fasahati ibaratihi wa jazalati mau'izatihi. Ànábì Shu'aib ó tẹ̀síwájú, wala taqudu.
ولا تقعدوا بكل صراط توعدون وتصدون عن سبيل الله من آمن به، وتصدون عن سبيل الله من آمن به وتبغونها عوجا. واذكروا إذ كنتم قليلا فكثركم، وانظروا كيف كان عاقبة المفسدين.
Yanhahum Shu'aibun alayhi salatu wassalam an qat'i at-tariq al-hissi wal-ma'nawi. Lára tí ó jẹ́ bàjẹ́ táwọn ará ilẹ̀ Mádíyánà ń ṣe òní pé wọ́n ń dáná, wọ́n ń dúnkòokò máwọn èèyàn lójú ọ̀nà Ọlọ́run ọba. Gbogbo ẹni tó bá gba ìfàfọ́lọ́run, gbogbo ẹni tó bá ṣe ìmánì tó tẹ̀lé òjíṣẹ́ tọ́lọ́run ọba náà, ìyẹn Ànábì Ṣuaib, wọ́n ń dá wọn lọ́nà, wọ́n ń dúnkòokò mọ́ wọn pé tí wọn ò bá fi ẹ̀sìn nílẹ̀, àwọn hàn wọ́n lè mà. Wọ́n fẹ́ sọ ojú ọ̀nà ẹ̀sìn tọ́lọ́run ọba di ń tọ́pẹ́ kọ́rọ́. Ànábì Ṣuaib ó wá ń ṣe wáàsí fún wa, ó ń kí wọ́n lọ pé wala taqudu bi kulli siratin tu'iduna, ẹ má sì máa kalẹ̀ kẹ́ ẹ máa jókòó sí gbogbo àwọn ojú ọ̀nà láti máa dúnkòokò, máa dẹ́rùbà àwọn èèyàn. Watasuduna an sabilillah, tí ẹ sì ń sẹ́nà máwọn èèyàn kúrò lójú ọ̀nà ẹ̀sìn tọ́lọ́run ọba, pàápàá jùlọ man amana bihi, gbogbo.
Ẹni tó bá nígbàgbọ́ sọ́lọ́run ọba náà, watabghunaha iwajan, ẹ fẹ́ sọ ojú ọ̀nà ẹ̀sìn tọ́lọ́run ọba di ń tọ́pẹ̀kọ̀rọ̀ tí ọ̀tọ́ pọ̀n. Tí a bá dáná, wọ́n ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Ànábì Shu'aib ó ní wazkuru, ẹ rántí, idh kuntum qalilan fakaththarakum, nígbà kan tẹ́lẹ̀ rí, òǹkà yín ẹ̀ẹ̀mọ̀ tó nǹkan, Ọlọ́run ní kẹ́ ẹ máa bí sí, kẹ́ ẹ máa rẹ̀ sí. Kuntum mustad'afina liqillatikum, ọ̀lẹ́lẹ̀ jẹ́ lórílẹ̀ nípa pé kíni ẹ kéré ló ń kà lórí ilẹ̀. Fasirtum a'izzatan likathrati adadikum, Ọlọ́run ọba àlékè ọlá ó ṣe yín ní ẹni tó wá di pé ó ń kà yín ọ̀pọ̀, agbára dé fún yín. Faskuru ni'matallahi alaykum fi dhalik, ẹ sì rántí ìdẹ̀ra Ọlọ́run ọba lórí eléyìí náà tọ́lọ̀ ń ṣe fún yín. Wanzuru kayfa kana aqibatul mufsidin, Ọlọ́run ní ẹ wòye, ẹ wòye bóò làtúbọ̀tán àwọn òbílẹ̀jẹ́ lórílẹ̀, bóò ní àtúbọ̀tán wọn bó ti ṣe ń rí. Àwọn àjọ tí wọ́n ti rí kọjá ṣáájú tiyín, àwọn táwọn náà ṣèbàjẹ́ lórílẹ̀, bóò làtúbọ̀tán wọn. Ànábì Shu'aib alayhi salatu wassalam ó ń fi léyìí, ó fi ń pè án sákìyèsí, ó fi ń kí án lọ. Ay min al-umami al-khaliya wal-quruni al-madiya, àwọn àjọ tí wọ́n ti rí kọjá, àwọn ìgbà dé ìgbà tó ti lọ, wà ma halla bihi min al-adhabi wan-nakal, irú jìyà tọ́lọ̀ ní ó ṣẹlẹ̀ sí àwọn aláyà kókó nàkí, bí ishtirahihim ala ma'asillah, nígbà tí wọn ò síwọ́ tí wọ́n ṣe pẹ̀tẹ́pẹ̀rẹ̀ sórí ìmáṣẹ́ Ọlọ́run Ọba, wa takdhibi rusulihi, tí wọ́n dẹ̀ ń pe òjíṣẹ́ Ọlọ́run Ọba nírọ́. Ànábì Shu'aib kò dáma lórí wáàsí tí ń ṣe yìí fún wa nìkan. Ó ní wa in kana ta'ifatun minkum.
وإن كان طائفة منكم آمنوا بالذي أرسلت به وطائفة لم يؤمنوا فاصبروا حتى يحكم الله بيننا وهو خير الحاكمين.
Ànábì Shu'aib ó ní wa in kana ta'ifatun minkum amanu billadhi ursiltu bihi, bọ́kọ̀bọ̀ já sí pé àwọn àjọ kan nínú yín, àwọn àpín kan nínú yín, wọ́n nígbàgbọ́ sí ìta àfihàn mi sí yín. Wa ta'ifatun lam yu'minu, àwọn àpín kan àwọn ò sì gbàgbọ́, àwọn ṣe kèfèrí ṣiṣẹ́ tí mò ń jẹ́ yìí. Tọ̀bọ̀rọ̀ bá wá rí báyìí, fasbiru hatta yahkuma Allahu baynana, ẹ lọ máa ní faradà, ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ àtẹ̀yin tẹ́ ẹ ṣe kèfèrí náà, apá kìíní, apá kejì, ẹ jẹ́ á ṣe sùúrù ká ní faradà hatta yahkuma Allahu baynana, títí tí Ọlọ́run ọba ọba àlékè ọlá tí ó fi ṣèdájọ́ láàrin wa, tódodo fi hàn, torí pé Ọlọ́run ọba náà wa huwa khairul hakimin, Ọlọ́run ọba náà ni ọba olùdájọ́, ọba tí fi lóore jù lẹ́ni tí dájọ́. Ìtọ́sẹ̀lẹ̀ ní pàápàá, qad ikhtalaftum, wọ́n yapa lórí ṣé Ànábì Shu'aib ànábì Ọlọ́run ni, sójì sí Ọlọ́run ni. Ọ̀dà àwa nígbàgbọ́ sí àwọn àpín kan nù, ọ̀dà ntẹ́yìn nígbàgbọ́ sí ni àwọ̀ ọ̀gbàgbọ́, àwọ̀ ọ̀tẹ̀lé. Ànábì Shu'aib ó wá ń pàrọwà fún wa pé fasbiru, yá ní intaziru, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kó wọ́n máa wá wòye, hatta yahkuma Allahu baynana wa baynakum, tọ́lọ́mọ bó fi Ìdájọ́ láàrin wa pẹ̀lú yín. Ọlọ́run mú pinyà wá. Wa huwa khairul hakimin. Ọlọ́run ọba náà ní ọba olùdájọ́ tí fi lóore jù ní ìdájọ́. Fa innahu sayaj'alu al-aqibata lil-muttaqina wad-damara 'ala al-kafirin. Àtúbọ̀tán tó dáa, Ọlọ́run ó pè ọ́ máa jẹ́ tàwọn olùpayà rẹ̀ nígbà tí ìparun tí ó sì jẹ́ tàwọn kèfèrí. Qala al-mala'u.
قال الملأ الذين استكبروا من قومه لنخرجنك يا شعيب والذين آمنوا معك من قريتنا أو لتعودن في ملتنا. قال أولو كنا كارهين.
Ànábì Shuaibu alayhi salatu wassalam, ìwáàsí àbí ìmọ̀ràn tó ń gba àwọn àjọ rẹ̀ yìí lórí ìwà ẹ̀ṣẹ̀ àti ìwà àbàjẹ́ èyí tí wọ́n fẹsẹ̀ rinlẹ̀ lórí rẹ̀ ní ilẹ̀ Madiana, irú rẹ̀ náà ìmọ̀ ń bẹ láwùjọ wa lónìí nípa ìmọ̀ dín òṣùwọ̀n kù. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó sọ fún wa nínú Suratul Mutaffifin: waylun lil mutaffifin alladhina idha iktalu ala nnasi yastawfun wa idha kaluhum aw wazanuhum yukhsirun ala yazunnu ulaika annahum mab'uthun li yawmin azim yawma yaqumu nnasu li rabbil alamin. Ọlọ́run ní igbe kó máa bá àwọn tí ń dín òṣùwọ̀n kù, àwọn tó sì pé tí a ń wà gààrí ni, iyọ̀ ni, ṣúgà ni, epo ni, aṣọ ni, èlùbọ́ ni, ilẹ̀ ni a ń wà ni, gbogbo ń tà ń wà pẹ̀lú dẹ́ngẹ̀, àwọn ń tà ń wà pẹ̀lú àwọn òṣùwọ̀n, bóyá mítà ni, bóyá síkéèlì ni, gbogbo ń tà ń fi wọn nǹkan yìí, àmọ́ gbogbo àwọn oríṣiríṣi ọ̀nà tá ń gbà ṣe jàmbá lára rẹ̀. Ẹ wo aburú láwùjọ wa lónìí, ó kéré ma ní ilé epo tí a ti ń tepo pẹtiróòlù, epo mọ́tò tí wọn ò ti máa dín òṣùwọ̀n. Ó kéré ma níbi tẹ́ ti ra epo bẹ́ẹ̀bẹ́, ọwọ́ aburú jáì, epo tá à ń fi ń jẹun náà wọ́n tún ṣèjàmbá ń bẹ̀, ṣúgà tá à ń fi ń mú kọ wọ́n tún ṣèjàmbá ń bẹ̀. Ó burú fún àwọn ẹ̀dá lónìí débi wípé ẹ̀pà tí wọ́n ń fagolo wọn, ẹ̀pà náà wọ́n sì fún agolo lẹ́nu, wọ́n tún jìndì. Subhanallah. Ọlọ́run ní egbé kọ́ máa bá àwọn tí wọ́n ń dín òṣùwọ̀n kù, àwọn tó ṣe pé ńgbà táwọn ọba wọn ibi yẹn ti lọ rèé rà wọ́n mọ̀ tí ó kù kẹ́kẹ́kẹ́, wọ́n ó tún fọwọ́ gbà lẹ́gbẹ̀ẹ́, wọ́n ó tún bu èlì sí. Ṣùgbọ́n gbà wọ́n bá máa wá wọn fáwọn èèyàn, wọn ò ní wọn òṣùwọ̀n nìkú má, òṣùwọ̀n tí wọ́n fi rajà ọ̀tọ̀, èyí tí wọ́n fi ń tajà ọ̀tọ̀. Aburú yìí, òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó pè àṣà kíyèsí lórí rẹ̀ nínú àdísì òjíṣẹ́ Ọlọ́run tó ní khamsun bi khamsin, àwọn nǹkan márùn wọ́n ń bẹ pẹ̀lú nǹkan márùn ni. Lára rẹ̀, òjíṣẹ́ Ọlọ́run ní àwọn àjọ kan ò ní máa dí òṣùwọ̀n kù àfi kí Ọlọ́run ọba subhanahu wa ta'ala kó fi ọ̀dá dá wọn. Òjò ò ní rọ̀ dáadáa bó ṣe yẹ ọ̀rọ̀, Ọlọ́run ọba ó fi ọ̀dá dá wọn. Oúnjẹ tí wọ́n ń gbìn, oúnjẹ tí wọ́n, èrè oko tí wọ́n ń kó kò ní lálùbáríkà. Bójò nírọ̀ kò ní tó oko, àbí kójò ń tiẹ̀ kúkú má rọ̀ rárá, Ọlọ́run ó fọ̀dá dá wọn. Látàrí kíni? Látàrí díndín òṣùwọ̀n kù.
Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wa alihi wa sallam, Ànábì ní kí egbé ọmọ bá àwọn tí ń dín òṣùwọ̀n kù lẹ́ẹ̀mẹ́ta. Òjíṣẹ́ Ọlọ́run bá sì rú àdúrà báyìí fáwọn tí ń dín òṣùwọ̀n kù. Ọlọ́run ọba àlekè ọlá ní àwọn tí ń wọn nǹkan gbà wọ́n bá wọn tí wọ́n bá tà, wọ́n máa dínkù fáwọn èèyàn. Ara dín òṣùwọ̀n kù táwọn olùmọ̀ sọ òun náà ni pé àwọn tí ń ṣiṣẹ́ náà lórí àdéhùn, wọ́n ń dín òṣùwọ̀n kù lórí àkókò. Ẹni táà nìkan wọṣẹ́ láago 8 kó dìde láago 2, tó wọṣẹ́ láago 9 náà tó dìde láago 12, òun náà ti dín súnwọ̀n kù, torí pé kí ni àkókò òun ní àmọ̀ fún. A gbọ́dọ̀ kíyèsára láwùjọ wa lónìí. Gbogbo ara àwọn nǹkan tọ́lọ́run bá fi bínú sáwọn àjọ kan nínú àwọn àjọ tí wọ́n ti rí kọjá, òun ló de tí àwa fi ń ṣọ̀ṣọ́ lákòókò yìí o. Kọ́lọ́n kó síjú àánú rẹ̀ wá. Ọlọ́run bá àlékè ọlá ní ṣé àwọn ọmọ yẹn, ṣé wọn wá mọ̀ ní dájúdájú wípé Ọlọ́run ó gbé wọn dìde? Annahum mab'uthun li yawmin azim, lọ́jọ́ tó tóbi yẹn, ọjọ́ àlìkìyàmà, ọjọ́ tó ní kálukú ó máa sá kíjokíjo, tó ní kálukú ó máa sá káàkiri, tó ní kálukú tó lẹ́rù lọ́jọ́ àlìkìyàmà yìí. Yawma yaqumu nnasu li rabbil alamin, ọjọ́ tá a gbé gbogbo ọmọ ẹ̀dẹ́ èèyàn dìde níwájú Ọlọ́run ọba adẹ́dà, tọ́lọ́run bó ṣèṣirò iṣẹ́ wa. Ànábì Ṣuaib, ìgbà tó wá ń ṣe wá sí eléyìí wípé ẹ má ṣe jàǹbá má níbi tẹ́ ń wọn ọjà yín tẹ̀ ń tà, tẹ́ ń ṣe jàǹbá nù rẹ̀. Lákòókò tiwa yìí náà, gbogbo oríṣiríṣi ọjà oníjàǹbá ń bẹ nú ẹ̀. Ó wá burú débi pé ìdí òṣùwọ̀n kò yé ẹni tí ń kọ́lé náà tá a gbéṣẹ́ ilé kíkọ́ fún, òun náà tún dín òṣùwọ̀n kù. Ẹni á ní kó kí búlọ́ọ̀kù, kó yọ 50 búlọ́ọ̀kù nínú kíni, nínú símẹ́ǹtì kan, jàmáà, 80 ní Ọ̀yọ́, torí pé òǹkà símẹ́ǹtì nì ní òun fi rí àǹfààní ń bẹ̀. Níta ní Ọ̀yọ́ 50 tọ́yọ 70, sẹ́mọ̀ ogun ti lé ń bẹ̀ nu. Níbi ẹlẹ́ẹ̀kejì ta ní Ọ̀yọ́ 50 tó tún yọ 70, ó di símẹ́ǹtì mélòó? Ó di símẹ́ǹtì 2. Nínú símẹ́ǹtì 10 tí a kó kalẹ̀, mélòó ní ó lò? Kò ní lò ju mẹ́fà lọ, mẹ́rin yòókù ó ti dọ́ọ̀bù. Gbogbo àwọn oríṣiríṣi àwọn àwà àjàmbá wọ̀nyí, gbogbo oníṣẹ́ ọwọ́ òun ló ní ọ̀nà kan àbí ọ̀nà míì tí ń gbà ń ṣe jàmbá yìí láti máa dín òṣùwọ̀n kù. A gbọ́dọ̀ kíyèsára, Ọlọ́run kó má bínú sí wa. Bàtánà ní Ṣuaibu alayhi salatu wassalam tọ́pa kíyèsí àwọn àjọ rẹ̀ ará ilẹ̀ Madiyana, qala al-mala'u alladhina istakbaru min qawmihi, àwọn abẹnugan nínú ìlú, àwọn àgbààgbà alágídí ọkàn onígírímọ́ńkáì inú àwọn àjọ rẹ̀, wọ́n wà ń fún un lésì, wọ́n ń wọra wọn gẹ́gẹ́ bíi pé ta ló tó dá wa lẹ́kùn lórí ń tà ń ṣe, ọba wa ń bẹ̀ ni, èyí tá ń ṣe ni àwọn òsì ní síwọ́ kù ń bẹ̀. Kàkà tá a bá fi wá gba wá sí rẹ̀, á kúkú lé ọkú òǹlù. Lanukhrijannaka ya Shu'aibun walladhina amanu ma'ak. Wọ́n ní á lé ọ jáde, ìrẹ́ Shu'aib àti rí àtàwọn tí wọ́n nígbàgbọ́ pẹ̀lú rẹ̀, min qaryatina, kú nínú ìlú wa, ẹ fìlú lẹ̀ fún wa, èyí táwa ń ṣe àwọn ò lè yí padà. Aw lata'udunna fi millatina, àbí bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ ká dá yín padà sínú ẹ̀sìn wa, inú wà tá à ń hù nìkẹ́yìn náà kẹ́ ẹ darapọ̀ mọ́ wa kájọ pẹ̀lú ọ̀bọ̀jẹ̀kú. Qala Ànábì Ṣuaibu ní awalaw kunna karihin, ṣé tòun ti bóyá já sí wípé àwa kórìíra rúwà burúkú tẹ̀ ń ṣe nì, àwọn ò ní bá yín ṣe, ẹ̀ sì tú láṣẹ wa, ẹ̀ dá padà sínú ẹ̀sìn yín, ha kò lè ṣe é ṣe bẹ́ẹ̀. Hadha ikhbaru min Allahi ta'ala amma wajahat bihi al-kuffaru nabiyyahu Shu'aiban. Ọlọ́run fún wa nírò nínú àyà yìí àwọn ìpèníjà tí àwọn kèfèrí Tí a dojú ẹ̀kọ́ ànábì Ọlọ́run Ọba, ànábì Shu'aib, wa man ma'ahu minal mu'minin, àtàwọn tí a nígbàgbọ́ sí inú àwọn onígbàgbọ́ òdodo. Fi tawa'udihim ìyá, wọ́n dúnkòokò mọ́, wọ́n dúnkòokò mọ́, wọ́n dẹ́rùbà. Wa man ma'ahu, àtàwọn tí ń bẹ pẹ̀lú ẹ̀, bin nafi minal qarya, wípé àwọn lè kó lù tẹ́ ẹ̀ bá sinmi gbogbo orú wá síbà ní a lè jáde kúrò nílùú ni. Àwẹ̀lẹ̀ ráhì ala ruju', àbí kí wọ́n tiẹ̀ túláàsì wọn sẹ́rí padà fi millatihim, sórí ìwẹ̀ ẹ̀sìn wọn tí wọ́n ń ṣe. Wàdùkúlì máa ń fi máa ń fi, kí wọ́n túláàsì wọn káàánú kó sínú orun tí wọ́n ń ṣe nì, torí pé àjẹgbodò wọn ìwẹ̀ ní kúnra. Awalau kunna karihin yaqulu aw antum fa'iluna dhalika. Ànábì Shu'aib ní àá ntẹ́yìn ó senu, walau kunna karihina ma tad'una ilayhi, kódà bọ́já sí wípé ẹ̀mí tiwọ́ ọ̀fẹ́ tẹ̀ ń pè á sí ni, àwọn ò ní tẹ̀lé yín, àwọn ò ní ṣe, àwa sì kórìíra arú wà tẹ́ ń wò ní. Kí ló wá ṣẹlẹ̀? Qad iftarayna.
قد افترينا على الله كذبا إن عدنا في ملتكم، إن عدنا في ملتكم بعد إذ نجانا الله منها، وما يكون لنا أن نعود فيها إلا أن يشاء الله ربنا، وسع ربنا كل شيء علما. على الله توكلنا. ربنا افتح بيننا وبين قومنا بالحق، وبين قومنا بالحق وأنت خير الفاتحين.
Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó tẹ̀síwájú pé Ànábì Shu'aib ó ní qad iftarayna ala Allahi kadiban in udina fi millatikum ba'da iz najjana Allahu minha. Dájúdájú àwa ti dá àdápa arọ́mọ́lọ́run Ọba nù ni tá a bá sẹ́rí padà sórí ẹ̀sìn yín lẹ́yìn ìgbà tọ́lọ́run Ọba ti là wá kúrò nú ẹ̀. Ẹ̀yìn ìgbà Ọlọ́run Ọba là wá táwọn èyí sábọ̀ ọ̀sàmá, àwa ti gba ìfà fọlọ́run Ọba àti nígbàgbọ́ sọlọ́run Ọba subhanahu wa ta'ala, ká tún wá sẹ́rí padà, àdàdà parọ́ mọ́lọ́run Ọba nù pé Ọlọ́run Ọba nì òun ò tó sínú ni. Léè tó sì já sí wípé Ọlọ́run Ọba ọ̀kan ṣoṣo yìí òun ló lẹ́tọ̀ọ́ ká máa jọ́sìn fún, òun ló sì fi iṣẹ́ ìran ni. A jẹ́ pé tá a bá sẹ́rí padà sórí tẹ́ ń ṣe iṣẹ́ tá a jẹ́ nì, àsìpé rọ́nù ni Ọlọ́run Ọba ọ̀ràn ìfẹ́ inú wa lè tá ń jẹun. Lẹ́yìn ìgbà Ọlọ́run Ọba ti á là wáyé, àwọn ò ní sẹ́rí padà síbẹ̀. Wa ma yakunu lana an na'uda fiha, kò rọrùn fún wa káwọ̀ sẹ́rí padà sórí ẹ̀sìn yíyẹn o, illa an yasha Allahu rabbuna, àyàfi ìtọ́lọ́run Ọba, ọba tó dá wa, tó bá fẹ́ lókù. Torí pé màṣí àtọ́lọ́run Ọba òun ni Ànábì Ṣuaib àtàwọn tí wọ́n gbàgbọ́ pẹ̀lú rẹ̀ ìní á dá ọ̀rọ̀ padà sí. Wa ma tasha'una illa an yasha Allahu rabbul alamin. Àbẹ̀lọ́run Ọba, Ọlọ́run Ọba kó má yí a padà sí tí ọ̀dà. Wasi'a rabbuna kulla shay'in ilma. Ọlọ́run Ọba wa, ìmọ̀ rẹ̀ ọ̀rọ̀ kiri kan gbogbo, ìmọ̀ Ọlọ́run Ọba lórí ìpìlẹ̀ wa àtàtúbọ̀tán wa ọmọ gbààyè. Wa hadha raddu ila mashi'a fa innahu ya'lamu kulla shay. Wọ́n dọ́rọ̀ wọn padà síbi mashi'a tọ́lọ́run Ọba, torí pé Ọlọ́run Ọba ló nímọ̀ lórí ohun gbogbo. Wa qad ahata bi kulli shay'in ilma. Ala Allahi tawakkalna, Ọlọ́run Ọba yìí la gbára lé. Rabbana, Olúwa wa, ifta baynana wa bayna qawmina bil haqq, Ṣèdájọ́ láàrin wa pẹ̀lú àwọn àjọ wa yìí báyìí ní ìdájọ́ òdodo. Ọlọ́run ọba ṣèdájọ́ láàrin wa, wa anta khairul fatihin, torí pẹ́rẹ́ Ọlọ́run ọba ló fi lóore jù ní olùdájọ́. Ọlọ́run dájọ́ láàrin wa. A rí pé ntánàbí Ṣuaibu sọ yìí bí àdúà ni, orí pé wọ́n ti sún òjíṣẹ́ Ọlọ́run ọba, wọ́n ti sún kàngírí. Wa qala al-mala'u.
وقال الملأ الذين كفروا من قومه لئن اتبعتم شعيبا إنكم إذا لخاسرون.
Àwọn tí wọ́n ṣe gírímọ́ńkáì nínú àwọn aráàlú, àwọn àgbààgbà, àwọn abẹnugan nínú àwọn àjọ ànábì Shuaib, alladhina kafaru min qawmihi, wọ́n ní la in ittaba'tum Shu'aiban, wọ́n dúnkòokò máa àwọn tí ń tẹ̀lé ànábì Shuaib, wọ́n ní sẹ́ẹ̀rí tẹ́ ẹ báyìí tẹ̀lé Shuaib, innakum idhan la khasirun, dájúdájú ẹ ti ṣòfò nìyẹn. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé tọ́ ẹ ti ṣòfò, á sì fojú yín rí màbó. Ìjọlọ́run fi yán lẹ̀ bí? Fa akhazatuhum ar-rajfa.
فأخذتهم الرجفة فأصبحوا في دارهم جاثمين.
Fa akhazatuhum ar-rajfatun, ilẹ̀ mímì Ọlọ́run ọba wa fi gbá mú. Wọ́n ti gungi wọn rí kọjá ewé, wọ́n ti ṣàṣejù, wọ́n ti sún, wọ́n ti kàn gírí. Nígbà Ànábì Shuaib alayhi salatu wassalam tó ti á ṣàdúà pé Ọlọ́run ṣèdájọ́, Ọlọ́run gbé ìdájọ́ dé. Fa akhazatuhum ar-rajfatu, ilẹ̀ mímì, earthquake, bó ti ṣẹlẹ̀ nù ni lọ́sàn-án gan. Fa asbahu fi darihim jasimin, Ọlọ́run ní gbogbo wọn ní àdòkù sínú ilé wọn níkúnlẹ̀. Ọlọ́run wà wọn kúnlẹ̀ tó okun wọn, gbogbo wọn, wọ́n wà ní ìkúnlẹ̀ gbogbo wọn lọ́lọ́run ní kẹ́mi ó jáde kúrò lára wọn. Ilẹ̀ mì tìtìtì, Ọlọ́run fa ẹ̀mí kúrò lára wọn. Lọ́lọ́run ní alladhina kadhabu Shu'aiban.
الذين كذبوا شعيبا كأن لم يغنوا فيها. الذين كذبوا شعيبا كانوا هم خاسرين.
Fatawalla anhum.
فتولى عنهم وقال يا قوم لقد أبلغتكم رسالات ربي ونصحت لكم، فكيف آسى على قوم كافرين.
Ọlọ́ni alladhina kadhabu Shu'aiban, ẹ̀rí àwọn tí a ń pe òjíṣẹ́ wa ànábì tààrà sí a. Ọlọ́ni àwọn tí a ń pe Shu'aibu nírọ́, ka'an lam yagnaw fiha, ó wá dà gẹ́gẹ́ bí ẹni pé wọn ò rọrọ̀ nínú ìlú ni, ìlú ń dahoro pátápátá. Ó dàbí ẹni pé wọn ò tiẹ̀ wá gbé bẹ̀ rí rárá. Àwọn tí wọ́n lérò pé àwọn ó lé ànábì Ṣuaibu jáde kúrò nílùú, gbogbo wọn ni wọ́n ti kú. Ka'an lam yagnaw fiha. Alladhina kadhabu Shu'aiban, Ọlọ́run ní àwọn tí wọ́n pe iṣẹ́ tí ànábì Ṣuaibu wá jẹ́ fún wọn nírọ́, kanu humul khasirin, dájúdájú àwọn ní wọ́n jẹ́ ẹni òfò. Ànábì Ṣuaibu nígbà tó wá rí ń tó ṣẹlẹ̀ sáwọn àjọ rẹ̀, fatawalla anhu, ànábì Ṣuaibu ó yẹ̀yìn padà sí wọn. Wa qala, ó ní ya qawm, ẹ̀yin ìjọ mi, laqad ablagtukum risalati rabbi, dájúdájú iṣẹ́ tọ́lọ́run ọba mi tí rán mi sí yín, mo máa jíṣẹ́ yìí fún yín. Wa nasahtu lakum, mo dẹ̀ pàkíyèsí yín, mo ṣe nàṣíhà fún yín, mo ṣí yín létí. Fa kayfa asa ala qawmin kafirin, kí ni ó wá mẹ́mi banújẹ́ lórí àwọn kèfèrí? Tí yín ti tán, ó ti bàjẹ́ fún yín náà, wọ́n parí fún yín nù. Kìí ṣe pé bóyá Ànábì Ṣuaibu banújẹ́ lórí, torí pé ó ti kìlọ̀ fún wa, ó sì ti jíṣẹ́ Ọlọ́run ọba fún wa.
Ibi àtúbọ̀tán wọn, ibi ó dé nìyẹn. Abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala ó fún wa ní etí gbígbọ́ àti àyà gbígbà. Ètà gbọ́, Ọlọ́run jẹ́ kó ṣe wá láǹfààní. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la